Olórí ẹgbẹ́ awakọ̀ èrò lẹ́kọ̀ọ́ MC Olúọmọ ránṣẹ́ ìkìlọ̀ sí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC. Alága ẹgbẹ́ awakọ̀ èrò nípìnlẹ̀ Èkó, Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ, ti kìlọ̀ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun yíyọ ṣùtì ètè sí ọ̀rọ̀ ẹgbẹ́ awakọ̀ èrò NURTW. MC Olúọmọ ní kí àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fi tiwọn ṣe tiwọn, kí wọ́n sì jẹ́ kí àwọn adarí ẹgbẹ́ awakọ̀ náà ṣe àtúntò ẹgbẹ́ náà fúnra wọn. Àtẹ̀jáde tí MC Olúọmọ fi síta lọ́jọ́rùú ló ti sọ èyí pẹ̀lú awuyewuye tó wáyé lórí àkóso ẹgbẹ́ awakọ̀ NURTW lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí. Awuyewuye tó wà láàrin igun méjì tó ń jà du ipò adarí ẹgbẹ́ náà nílùú Àbújá ló fa yánpọnyánrin lólú iléeṣẹ́ ẹgbẹ́ náà nílùú Àbújá lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì ṣe okùnfà bí àwọn ọlọ́pàá ṣe gbé ààrẹ ẹgbẹ́ náà, Tajudeen Baruwa, sí àtìmọ́lé. Ìgbésẹ̀ yìí ló mú kí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Joe Ajaero, pè fún ìtúsílẹ̀ rẹ̀ lásìkò tó lọ́ọ́ bá mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Simon Lalong ṣèpàdé láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ẹgbẹ́ awakọ̀ èrò nípìnlẹ̀ Èkó náà ṣàlàyé pé ọ̀rọ̀ ìyànsípò adarí ló ń fa rúgúdù, ìlànà sì ti wà láàrin ẹgbẹ́ náà lórí bí wọn yóò ṣe máa pín ipò láàrin ẹkùn gbogbo ibi tí wọ́n pín in sí. Ó ní ẹkùn kejì tó jẹ́ ẹkùn ìwọ̀-oòrùn gúúsù Nàìjíríà ní ìpín ààrẹ, igbákejì àti májẹ̀ẹ́bàjẹ́ ẹgbẹ́ tó sí láti lo sáà ọlọ́dún 4 lẹ́ẹ̀mejì. Ẹni tí wọ́n bá fẹ́ fún àwọn ìgbìmọ̀ àpapọ̀ láti fọwọ́ sí níbi ìpàdé aṣojú tí yóò wáyé lórí rẹ̀. Bákan náà ni MC Olúọmọ tún ṣàlàyé pé lábẹ́ òfin àti ìlànà àtẹ̀lé ẹgbẹ́ awakọ̀ ṣàròyé Tajudeen Baruwa gẹ́gẹ́ bíi ààrẹ ẹgbẹ́ náà àti sáà àwọn alága ẹgbẹ́ náà lẹ́ka ìpínlẹ̀ pẹ̀lú ti parí. Ó ní ohun tó kàn báyìí lẹ́yìn tí wọ́n ti yanjú gbogbo aáwọ̀ tó wà nílẹ̀ láàrin ẹgbẹ́ náà ni pé kí ìpàdé ẹlẹ́kùnjẹkùn ó wáyé láti yan àwọn olùdíje fún àwọn ipò gbogbo. Lásìkò ìṣèjọba Baruwa, ìpínlẹ̀ márùn-ún nínú mẹ́fà ni wọ́n ti gbẹ́sẹ̀ lé iṣẹ́ ẹgbẹ́ NURTW, ìpínlẹ̀ Èkìtì nìkan ni wọ́n ti ń ṣiṣẹ́. Àfi kọ́lọ́dúnmarè gbà wá ní ọwọ́ àwọn tí wọ́n ń yan àjèjì láti máa ṣe adarí onílé. Ní báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen ló ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ló wá ìròyìn náà láwárí síta. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ bá wa pín ìròyìn náà kó délé kó dóko. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire.